Ló yọ.
Wọ́n screen record látọ̀dọ̀ tèmi, wọ́n ti ń screen record.
Ìjà lálẹ́ ẹjọ́ yẹn wá jáde kó ṣàlàyé ẹ̀. Ìjà tẹ́jà kí Mohbad tó ṣàlàyé ẹ̀.
Wọ́n ti ń screen record.
Wo wàá lọ bèrè tó bẹ́ẹ̀.
Polaris Bank.
Àṣàfà.
Abiola Ashafa, yes.
Ẹ bá ń pe bàbá sí wá bí ẹ bá ń pe Yèyé Kúdí. Ẹ jẹ́ ká ṣe giveaway yìí kíákíá kíá.
Polaris Bank.
Mo ń sọ fún gbogbo àgbáyé, mo ní Wùnmí fún àwọn tiẹ̀ information. Wọ́n ní irọ́ ni.
Okay, let me check.
Èmi kẹ̀.
Ṣé tó bá tẹ̀ wá máa fún yàn ní information, ẹni tó ti kú náà máa tún máa fún yàn information ni? No, nonsense, ọ̀rọ̀ òṣì.
Just I wonder
He was my ex-boyfriend.
Kò make sense.
Ex-boyfriend mi ni. Ex-boyfriend mi ni.
Ẹ máa record o, kò kàn mí o, wọ́n ti ń record already, wọ́n ti ń record.
He was my ex-boyfriend. Ẹni tẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, Wùnmí. Wọ́n ti ṣàlàyé bí mo ṣe wà nínú ilé inú ilé bàbá Jordan tí ìyá ẹ̀ gbowó lọ́wọ́ ex-boyfriend mi kó tó kú.
Olórí bàbá, ó yá, olórí bàbá.
Mo wà nílé ọkọ, ìyá ẹ̀ tún gbowó lọ́wọ́ ọkọ tí mo
Bank bank, ẹjọ, bank first.
Mo wà nílé ọkọ ẹni tí mo ti filẹ̀, ex-boyfriend mi, ìyá ẹ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀. Wo ẹlẹ́bẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ máa dígò, wọ́n máa bá yé ẹ jẹ́.
Ẹ máa pè é lọ mà, Ẹ máa pè é lọ.
21 14 19
Èmi ló kàn.
48, 21 14 19 71 48, 21 14 19 71 48. Odúlùkàn Títí Alice, 21 14 71 48.
Ok, ẹ confirm ẹ mà, ó ti wọlé.
Ṣé God bless you.
Ẹ̀yin justice for Mohbad, ẹ bí Wùnmí pé kí ló ṣe railing ìdílé Mohbad. Ẹ bá bí.
Just Mary, èmi ló èmi ló kàn mà.
Ẹ bá a ṣàdúrà fún
Èmi ló kàn, èmi ló kàn.
Ẹ bí pé kí ló ṣe tó fi fàṣẹ.
No, mi ìfẹ́ dàrú ni, mò ń bọ̀ ìsàlẹ̀ náà ni mò ń bọ̀.
Èmi ló kàn báyìí.
Ìsàlẹ̀ náà ni mò ń bọ̀, mo mọ̀.
Ẹ bá bí.
Iṣẹ́ mọ̀ pé lẹ́yìn wọn Just Mary, èmi ló kàn. It's Adéjọkẹ́.
Ṣé bẹ́yìn tẹ̀ wá ń bí náà lẹ máa gbọ́ owó, kò ṣáà ju àwọn tó wà ń bí yìí lọ, ẹ ní sùúrù.
Àdúrà kan ṣoṣo mo fẹ́ ṣe fún yín. Gbogbo àwọn ẹnikẹ́ni tó bá bí láti inú obìnrin, yálà ọmọ ìyá, ọmọ bàbá ni, Ọlọ́run di bàbá mọ́ yín.
Railing ilé Mohbad yẹn.
Bọ̀dọ́lá, ó yá.
Railing ilé Mohbad yẹn ò kò déédéé bàjẹ́ o. Ìjà tó jà lálẹ́jọ́ yẹn tó lura wọn tó máa Ẹ pé Wùnmí kẹ́ bí nǹkan tó fàjà yẹn.
nine zero Opay. 9061171796, 9061171796, Opay.
Ó bọ́ta kó ṣépè sí pé òun ò bá Mohbad jà kó tó kú. Wo lórí burúkú ọmọ yìí.
Six, ó ti wọlé, ẹ bá mi confirm ẹ.
Ok, màá confirm ẹ̀ sí.
Ìjà tó bá jà kẹ́ tó lọ pe nurse, bọ́ta kó wá ṣàlàyé. Wo lórí burúkú ọmọ yìí.
Ó ti wọlé, ẹ ṣé o.
Ẹ bá ṣàdúrà fún mọ́mí jì, ẹ jọ.
Mummy J, ọ̀run á súre fún yín. Gbogbo ẹ̀dùn ọkàn yín, Ọlọ́run á sọ di ayọ̀.
Àmín.
Jésù lọ.
Wo wàá lọ béèrè tó bẹ́ẹ̀. A ní ò béèrè tó bẹ́ẹ̀. Ẹ lọ ń dig past mi, ẹ lọ ń dig past mi. Ẹ lọ síbi tí mo ti ṣe kékeré, mo wẹ̀, mo yán kọ̀ọ̀kan èmi. Ẹ lọ sí ọjà tí mo ti tọ́ mi dàgbà, mo wẹ̀ báyìí, mo yán kọ̀ọ̀kan ni. Ọkùnrin tó bá lòun rí pátá mi, tó lòun rí kọ́lọ̀ pátá mi, kó bọ́ta níbi tí mo ti ṣe kékeré mi. Ìyẹn olórí burúkú yìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣe kíá, mo ní láti bá àwọn kọ̀ọ̀kan sọ̀rọ̀. Wo, mo máa fàájà fún ẹ ní alẹ́ ìṣe, màá fàájà fún ẹ. Tó bá gbé ẹ láàárọ̀ ọ̀la, kó sọ pé ọmọ àlè ni mí. Á fàájà fún ẹ lálẹ́ yìí. Wo lórí burúkú ọmọ yìí.
Oh, see, oh, it is mommy.
Àwọn àǹtí Ajéjọkẹ́ rádà, àǹtí Ajéjọkẹ́.
Ẹ kálẹ́ mà.
Wọ́n dá yín lóhùn.
Ó yá.
Just Mary, 803509 seven nine eight nine.
Báńkì wo ẹ̀ ṣe ń wá bíbá yìí náà ní báǹkì first báǹkì.
Opay. Opay, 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 our regular customer, Opay.
Pé ẹ dáhùn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
8035097989.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ mi, ẹ bá mi lọ sọ́dọ̀ wọn bẹ̀ yẹn, ẹ bá mi screen record nǹkan tó ń sọ, kẹjọ kẹ send ẹ̀ sí mi kí n lè mọ bí mo ṣe máa fàájà sí fún wọn tó.
Àwọn èèyàn ti wà ń bẹ̀. Àwọn èèyàn tí wọ́n ń DM mi, mò ń rí DM látòkè.
Ok, ẹ bá mi lọ record wọn.
No, Triple T, tẹ bá ń gbọ́ ẹjọ́ ẹjọ́ ẹ tẹ bá ń gbọ́ Triple T, ẹjọ́ ẹ bá mi lọ tẹ bá ń gbọ́ triple.
Just Mary. Mo ti rí o. Mọ́mí G, Mọ́mí J, ẹ ṣé gan-an. Ẹ ṣé gan-an.
Ṣé ti rí mà? Ṣé ti kọ ẹ ti rí àǹtí Jọkẹ́?
Owó tẹ fi Mo ti rí bẹ́ẹ̀ ni.
Mọ́mí olórí bàbá, ẹ tí confirm bóyá ẹ ti rówó yẹn mà.
Mọ́mí J, ẹ jẹ́ ń débẹ̀.
God bless you ma. Mo ti rí. Mo ti
Mọ́mí J, mo fẹ́ lọ síbẹ̀ nsìn.
Ẹ bá mi lọ síbẹ̀.
Ó yá yá, Jọkẹ́, tètè ẹ tún lọ nú ẹ tún lọ kàn.
Ẹ bá mi Bá mi lọ kẹ bá record gbogbo ẹ̀ padà. Èmi DNA.
Don't let anybody to hurt you. Kò sí nǹkan tó tó yìí.
Wùmí Àṣànà Òbó Lẹ́kì Àṣànà, Wùmí Àṣànà, Jùmọ̀kẹ́ Àṣànà Jùmọ̀kẹ́ ni Wùmí
Just Mary, ẹ kálẹ́ mà.
Ó yá mà, ó yá mà, ó yá, it is mami.
fàṣànà jọ.
Ẹ máa ní sùúrù.
Jùmọ̀kẹ́ ló fàṣànà jọ.
Ẹ̀yin tẹ wà ń bí ẹ má máa kánjú bẹ́ẹ̀ yẹn, ó yé yín kó má dà pé owó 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 lèèyàn wà after, ó ti yé yín náà.
Mo ti gbọ́ mà. Bẹ́ẹ̀ ni mà. Palmpay.
Wùmí Jùmọ̀kẹ́ ló fàṣànà jọ.
Palmpay mo ń lò. eight one 716170 eight four.
Ìyá ẹ̀ ló fàṣànà jọ. Ó ẹ lè béèrè tó bẹ́ẹ̀.
Àárín ọlá lẹ máa rí bẹ́ẹ̀. Palmpay, 8171617084.
DNA.
Àárín ọlá, Palmpay.
Ẹ bá ń screen record ẹ̀kẹ́ send ẹ̀ sí mi.
eight one 71617084. Palmpay, àárín ọlá lẹ máa rí bẹ́ẹ̀. 8171617084.
Went to dig my ex boyfriend tó ti kú.
Palmpay. Àárín ọlá lẹ máa rí bẹ́ẹ̀. Eight one seven one six one seven zero
Ex boyfriend mi tó kú last year tíyàwó mi ní kí n tọ́jú owó tí lò
Mo like yín, ó ti wọlé.
eight four.
Tó kú last year yẹn lẹ wá lọ
Mo like yín.
Okay.
drag.
Ẹ ṣé, God bless you.
Ẹ ṣé mà.
Ìyá mi Epo Taofik máa bí ẹ́ omi ẹ máa bí ẹ́.
Mọ́mí J, ẹ ṣé mà o, ẹ ṣé mà.
Inú ń bí wọn lọ́wọ́ báyìí.
Àdàbí tó bá jẹ́kú ẹ̀ tó mọ omi ẹ̀ tó wá ń jẹ́ kó máa drag òkú ọ̀run, epo ẹ máa bí ẹ́, omi ẹ máa bí ẹ́. Ìyá Wùnmí Jùmọ̀kẹ́, epo Taofik máa bí ẹ́, omi Taofik máa bí ẹ́, owó ẹ máa bí ẹ́. Àdàbí tó bá jẹ tó bá mu ṣùgbọ́n mọ̀ pé ó ti kú, ó jẹ́ kó máa drag ẹni tó ti kú.
Àǹtí ẹ gbéyàn, ó kóyàn méjì ká gbé sókè ká ṣe kókò mi.
Ta ni mo fẹ́ mú báyìí?
Ẹ kàn gbẹni tó ọkàn yín bá lọ sọ́dọ̀ ẹ̀.
Ẹ sì máa wọ mọ́tò lọ sí tòkú o. Ẹ máa lọ mọ́tò lọ sí tòkú, ẹ wá lọ béèrè kékeré mi. Ẹ lọ béèrè kékeré mi bẹ́ẹ̀, wọ́n á sọ fún yín pé mo wù ẹ́ mo yán kànkàn. Wọ́n á sọ fún yín pé mo wù ẹ́ mo yán kànkàn. Ó yẹ ṣe fún àwọn méjì yìí.
Ó ti máa ń sọ ọ́, ó ti máa ń sọ
Wunmi team nìyẹn, àwọn tẹ́mì, they are dragging you now, àwọn olórí burúkú, àwọn olófò.
Ó yá, ẹ tètè ṣe, a fẹ́ lọ, àwa náà fẹ́ lọ wo, a fẹ́ lọ wo record, ó yẹ dáhùn.
Ẹ̀rọ kéèyàn tó ọ̀pọ̀lọpọ̀ kó tó máa bùgá, ó ṣe máa, ó máa ń ṣe bí olórí burúkú ni o. Ah, ọ̀nà ó dẹ̀ dùn mí gan ṣá. Ó máa ń ṣe bí olórí burúkú. A ní mo mú ọ̀rẹ́ mi lọ sọ́sọ́, àná sọ pé ó dẹ̀ mú Fóònù ẹ ló ó dẹ̀ pọ̀ rẹ̀.
User ló lorúkọ ẹ̀, user ni ilé tó ń sọ̀rọ̀ yìí.
Báyìí ní mo la já sí mo ní ayé lè ti ta o.
Ẹ jẹ́ káwa náà máa gbọ́ wọn. Wọ́n ń gbọ́ wọn. Ẹ jẹ́
Ẹ jọ, kí lẹ wá ṣe gangan?
Ẹ wọ́n ti mọ̀ pé áńtì òfò lẹ́ máa ṣe ogún.
Kí ló ṣẹlẹ̀? Ókè, orí ẹ dàrú, orí ẹ ó ti ṣòfò.
Ẹjọ́ sára wọn ni justice for ìmọ̀lẹ̀ yìí.
Ara wọn ni ó dà pa àlọ́.
No, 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 mi kì í ṣara àwọn anti justice o, mi kì í ṣara anti justice.
Kí lẹ̀ ń play? Ṣé ilé play nǹkan lọ́dà ground ni?
Ṣé ń play wọn?
Yes, mo ń stream wọn ni wọ́n ń gbọ́ mi, àwọn náà ti ń stream yín.
Ah, a ti fẹ́ fún yín jẹ back to back.
Àwọn náà ti ń stream yín, mo ń gbọ́ voice mi lọ́dọ̀ wọn. Ṣe náà drag yín, mo ti record everything tó ń sọ, ẹ jẹ́ kí n play ẹ̀.
Justice for Ìmọ̀lẹ̀, ẹ rí pé inú mímọ́ da àwọn kò pick yín up ní wọn mọ̀ bóyá ẹ ń record kankan, wọn kò pick yín up tí wọ́n ní o.
Ó yẹ play Ẹ play, mo ń gbọ́ yín.
Ó dáa kéèyàn ní inú mímọ́. Èmi ti rò pé ara wọn ni. Ah, pápápá.
Ah, ó pọ̀ mọ́ lọ́mọ.
Mi orí mi ń lago báyìí wípé kí n rí yẹ ní kí n yìnbọn pa ẹ́ dànù kò ní yẹ.
O rèébò rèébò.
Kàrímọ́ onírọ́ ló máa pa ẹ́.
Ẹ tó ṣe dáadáa fún ẹ, ó náwó fún ẹ gan náà. Ọmọ yẹn tó rí níbi wedding ẹ̀gbọ́n ẹ̀, ìwọ ló taṣọ gbé fún everybody náà. Ọmọ yẹn tó rí ní ọmọ yẹn mílíọ̀nù tó gbé fún ẹ tó lọ fi raṣọ fún wọn ni.
Rèébò.
Kò ní yẹ.
Rèébò. Kàrímọ́ wọn láyé ẹ bàjẹ́.
Kàrímọ́ ṣẹlẹ̀ ṣe mọ́tò ṣe mọ́tò.
Aṣọ tó kọ àtìyàwó wọn, aṣọ tí everybody wọ̀ pátá, Kàrímọ́ ló rà. Wá pàrọ̀ ẹ̀ wá bóyá máa bọ̀ máa bọ̀ wá mọ́tò bí wá dì bọ́ǹkì mú nǹkan tí mo sọ yìí. Ṣọba tó gbé fún ẹ, ṣọba mílíọ̀nù tó gbé fún ẹ.
Wọ́n lọ ṣòbò lábàṣà. Kàrímọ́ wọ́n lọ ṣòbò lábàṣà.
Ṣọba mílíọ̀nù tó gbé fún ẹ lọ fi ra aṣọ fún wọn. Kò ní yẹ.
Àbúrò òṣì olórí burúkú ọmọ
Ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ilé lórí burúkú pọ̀ ló sọ̀rọ̀.
Da gbogbo ẹ̀rú báyìí tó yọ lọ.
Àná mo sí lọ́wọ́ pàdé ìyàwó bọ̀dá yẹn sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Mo dín láti lọ báyìí pé ẹ túra ká, kí ló ṣẹlẹ̀? Ẹ máa kọ́ mọ́ lókùnkùn máa rọ yín dànù. Níbo?
Wọ́n láti ilẹ̀ ló fi ń ṣorí burúkú Kàrímọ́.
Adọ́dá tí rẹ̀ ni o, kò ṣe pọ́ wẹ̀rẹ̀ wẹ̀rẹ̀ ọba alágbà o, kékeré lórí burúkú ìyá tó tọ̀ yẹn ṣe o, màmá yẹn ṣe o gan. Ó ṣe o, ìjọ
Kàrímọ́ ayé ẹ bàjẹ́. Kàrímọ́ wọ́n ní tiẹ̀ ta. Wọ́n ní Kàrímọ́ rẹ̀ bàjẹ́.
Wọn tẹ mọ egúngún.
Ọ̀rọ̀ tó ló kó gbogbo ayé jọ.
Kàrímọ́, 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 ó fẹ́ má rí gbà wá parọ́ kó fẹ́ má rí gbà.
Ìwọ gbọ́dọ̀ láṣànà, ó pé wùmí láṣànà. Àṣànà fẹ́ni tó fẹ́ dì ìfẹ́ tí yóò bá dì ìfẹ́ jì yẹn, ta ló dì ìfẹ́ jì wọ̀? Ló bá ní jẹ́ wé.
Jésù, sọ ẹ̀gbọ́n yóò tẹ̀ bá gbẹ́jì.
Nínú ọdún tó ṣẹlẹ̀,
Ọ̀tá ni ọmọ ti bàjẹ́. Ayé mi.
Ẹ̀yin tí bàbá, mo tún ti fún yín ní nǹkan méjì lálẹ́
Olórí burúkú ni Kàrímọ́.
Kí ló ṣẹlẹ̀ ń bí
yìí. Lẹ́yìn ìdílé Mohbad tó kán, ẹ wá díẹ̀ o. Ìjà tán jà kí Mohbad tó kú, ẹ wá díẹ̀ o. Mo ti fún yín ní nǹkan méjì o, àtúnṣe ìtókù sínú. Ẹ máa stream lọ ní ìtẹ̀mọ̀ pé nǹkan tó ń sọ lélẹ̀. Ẹ máa stream wọn lọ. Justice for Ìmọ̀lẹ̀, mò ń gbọ́, ẹ máa stream lọ. Justice for Ìmọ̀lẹ̀.
Ó ti máa ń sọ o, ó ti máa ń sọ o. Tó máa ní màmá òun pọ̀ pọ̀lọpọ̀ pé wọ́n ní màmá òun ní kó lọ fẹ́ máa rí gbà, òun ò dẹ̀ fẹ́ máa rí gbà yẹn. Ó ti máa ń sọ o. This is not the first time o. Ah.
Ẹ mọ kéèyàn fọkọ lọkọ kó tún máa bùkà. Ó máa ń ṣe bí olórí burúkú ni o. Ah, ọ̀nà ó dẹ̀ dùn mí gan ṣá. Ó máa ń ṣe bí olórí burúkú. A ní mo mú ọ̀rẹ́ mi lọ sọ àná sọ pọ̀, ó dẹ̀ mú fóònù ẹ lọ, ó dẹ̀ pọ̀ rẹ̀. Abọ́ yìí kan tó rí ṣá. Ah, ọ̀rẹ́ mi wojú mi báyìí ní àní mo lọ já sí i. Ayé lè ti ta o.
Ẹ jẹ́ káwa náà máa gbọ́ wọn. Wọ́n ń gbọ́ wọn. Ẹ jẹ́ káwa náà máa gbọ́ wọn.
Kò ní dá fún ẹ.
A máa gbọ́ gbogbo ẹ̀ fún ẹ.
Aṣẹ́wó gbọ́kọ́.
Sọ́bì mẹ́fà wọlé sẹ́. Wọ́n ní kí wọ́n rí máa wọlé.
Sùn lálẹ́.
Ibi tán ti bẹ̀rẹ̀ sí ń stream nìyẹn. Ẹ jẹ́ kí n play lè ibi tí olórí burúkú Ọ̀túnba ṣẹ́rádúró èpè tó ń ṣẹ́ fún yín. Mi ì mọ reason tẹ̀ ṣe ń ṣàánú ọmọ olórí burúkú ọmọ Wùmí yìí. Ẹ ẹ̀ rábùrò mi àpò.
Kò ṣépè fún wọn. Ó rán àyájọ́ síra ẹni o. Ẹ wo iye aago tó lù torí pé àwọn tó nílé ayé ti ń gbà bó ṣe ń sọ. Ẹ̀ṣẹ́ dẹ̀ ti gùn ún. Àyájọ́ ló rántí gbà, kò ṣépè fún wọn o. Gbogbo ọwọ́ tó bá ṣe lóore tó bá fìkà fún wọn, ó máa jèrè ẹ̀.
Ọlọ́jọ́ tábí a máa bẹ̀rẹ̀ sí í jó kolobá kolobá nígbà tí gbogbo ẹgbẹ́ ẹ̀ sùn nínú ilé, á fìyà jẹ Kàrímọ́.
Imagine.
Ọlọ́jọ́ tí ìyá ẹ tó mú bàjẹ́ kan dání tó pariwo ó ro mí ó ń ta mí, Kàrímọ́ á fìyà jẹ. Lọ́lọ́jọ́ tí ìyá ẹ ya wèrè ìṣẹ́jú díẹ̀, lọ́lọ́jọ́ tó dákú ìṣẹ́jú díẹ̀, tómìnira jáde, tẹ̀jẹ̀ jáde pẹ̀lú.
Ọ̀rọ̀ lọ́rọ̀ lobìnrin kú sí.
Ọjọ́ yẹn á fìyà jẹ nítorí ó fẹ́ pẹ̀kú ìyà fún ọmọ òbí ni ó fẹ́ wọ ẹjọ́ sí orí ọmọ yẹn ní.
I'm not going to roll in the mud with them. I won't roll in the mud with them. No. No. Mo ti fún yín méjì sí lálẹ́ yìí, ẹ̀yin tí bàbá. Àtúnfì tó kù sínú. Babe, ó mọ̀ nǹkan tí mo rí sí ìgbà. Ṣé o gbọ́? So feel. Hmm? Yeah, it's something I want you to hear about. Don't worry. It's something you can talk. You can talk. Ṣé mo ké Taofik tó kú? Ṣé mo ké wọ́n dẹ̀ gbé wọ́n gbé sórí Taofik jáde, wọ́n jáde Taofik. Ex-boyfriend mi. Hmm? Wọ́n ní kó lọ ṣe DNA fún mi o. DNA àwọn ọmọ mi.
Wọ́n ṣe kó fọ́ọ̀nù mi.
Wọ́n ṣe gbé fọ́ọ̀mù táwa fi ṣe DNA.
Àyè wa dà.
Ẹ̀gbọ́n tí bàbá àwọn ọmọ náà yè wá dá yín lẹ wá fẹ́ kú lórí ọ̀rọ̀ lọ́rọ̀ tí yín bá yín. Yéé! Àwọn àpà, àwọn ọ̀dẹ̀ àpà ṣíbòbò.
Nǹkan kan ṣo tó dùn mí nínú ọ̀rọ̀ yẹn tó dùn mí ni pé òkú ọ̀run ni bọ̀bọ́ yẹn. Nǹkan tó dùn mí bẹ́ẹ̀ nìyẹn. You know what? Go harder. You are coming for my husband. Adé, kí ló sọ fún wọn sìn? Bá mi láòdẹ̀. Sọ̀rọ̀ náà, babe. Ṣèbẹ́yìn tẹ́gbọ́n ti gbọ́, ó ní àyè wàá dà. Nǹkan kan ṣo tó dùn mí ni pé ìyá Wùnmí, epo Taofik á bí ẹ o, omi Taofik máa bí ẹ o, owó Taofik á bí ẹ o. Ọmọ ọlọ́mọ tó kú tó lọ sùn, ẹ̀ ń drag ẹ̀. Bẹ́ẹ̀ ṣe jọ sọ̀rọ̀ sí kọ́ leléyìí o. Ó máa bí yín. Yeah. Wùnmí, Ìyá Túndé, epo ẹ máa bí yín o, ata ẹ máa bí yín o, gbogbo owó tẹ́ gbà lọ́wọ́ ẹ ó máa bí yín o. Even during his death, you are dragging him. Àbí? Ọkọ mi ti sọ pé àyè wá dà lórí DNA àwọn ọmọ mi, ó náyè wá dà. Ẹ máa ké kú ni. Ah, ẹlẹ́dàá mi ò ṣe tó jẹ́ kí n ṣìyàn. Ẹlẹ́dàá mi ò ṣe nígbà tí ìyá Wùnmí ní kí n lọ fẹ́ Taofik, nígbà tí Taofik wà ní current marriage ẹ̀ pẹ̀lú ọmọ mẹ́ta tó níyàwó sílé. Tí ìyá Wùnmí ní kí n lọ fẹ́, mo takú délẹ̀, mo ní mi ò fẹ́. Mo ní single guy tí ò tí ì bímọ ìlú máa fẹ́, because mi ìfẹ́ lọ dalé onílé rú. Ṣebí Taofik yẹn lẹ wá ń dírẹ́bù lọ́jọ́ tòní.
Sister Karimo, ẹ kúrọ̀lẹ́. Yèyé Kudi is Sister Karimo, ṣé ń gbọ́ mi?
Àbúrò kọ́lẹ̀ ń jáde ni.
Yèyé Kudi, she's live now. Wọ́n ti wá, wọ́n ti padà wá sí live. Wọ́n dúró dè yín.
Let me join yèyé. Let me join yèyé.
Okay.
Ẹ̀yin tèmi, ẹ ṣé o.
À ń lọ síbẹ̀, à ti ń lọ síbẹ̀, à ń tẹ̀lé yín, à ń tẹ̀lé yín.
Lọ́dọ̀ Yèyé Kudi.